Of Yoruba nation.
Ògo Yorùbá là ń gbé ga yìí o.
We are raising the glory of Yoruba nation.
Òyìn. Olúwa.
Olúwa yé ògo yìí.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Ògo yìí.
Ní ọ̀pọ̀.
Olúwa yé ògo yìí. Máa ṣe jẹ́ kó bàjẹ́.
Ẹ sọ̀rọ̀ sókè.
Máa ṣe jẹ́ kó dàrú. Máa ṣe jẹ́ kó bàjẹ́ o. Olúwa yé ògo yìí.
Ẹ pariwo, ẹ̀yin ọmọ Ọlọ́run tó wà níbí lẹ́nu.
In the name of Jesus, the
Ògo ìran Yorùbá, Olúwa dá padà.
Glory of the general of Yoruba.
Kí ló fẹ́, ẹ̀yin ọmọ Ọlọ́run? Olúwa dá padà. Ó yẹ sọ̀rọ̀ sókè lórúkọ. Ẹ sọ̀rọ̀. Olúwa dá padà.
Return.
Olúwa dá padà ògo ìran Yorùbá.
Return. The glory of Yoruba nation.
Ẹ ò sọ̀rọ̀. Olúwa tó lè gbàlá wa. Sọ̀rọ̀ pé aṣíwájú ní Yorùbá jẹ́ ní gbogbo ìran ayé.
You know we are leaders.
Àwa la lè gbàdúrà jù.
We are the one that It's our generation that They are the one that
Ìran wa ló kàwé jù. Ìran wa ló dẹ̀ wà hard working. The word ọmọlúwàbí, ilẹ̀ Yorùbá ló wà.
The one behavior and the responsibility.
The word ọmọlúwàbí, ìran Yorùbá ló wà.
The word responsible. It belongs to Yoruba nation.
Yorùbá mọ̀ tìjú.
The Yoruba nation.
Yorùbá ló máa ń bọlá fún àgbàlagbà.
They honor the elders.
Ẹgbẹ́ ẹgbẹ́ abẹ́rẹ́ àìsókè.
Raise up your candle.
Láti òní lọ, Olúwa.
Right from today, Lord.
Ògo ìran Yorùbá kó máa tàn.
The glory of Yoruba nation begin to shine.
Kí mo ní kó máa ṣe?
It will shine.
Ó yá, kó máa ẹ sọ̀rọ̀ jáde, ẹ sọ̀rọ̀ jáde. Ẹ sọ̀rọ̀. Jésù Olúwa tó olùgbàlà wa. Mo sọ fún yín lọ́jọ́ sí. Mo ní Sunday Ìgbòho Òòṣà ni wọ́n wá, ó wà ní Republic of Sunday Ìgbòho Òòṣà.
They are looking for Sunday Igboho. Is at Republic.
Òòṣà bàbá Dami.
Osha, the father of Daniel.
Òun ni Buhari ń wá.
The one that the federal are looking for and his government.
Ṣùgbọ́n Ìgbòho Jésù wà lọ́dọ̀ tí a wà.
Igboho for Jesus belong to us here.
Ìgbòho Jésù.
Igboho for Jesus is here that we are carried along.
Òun ló wà lọ́dọ̀ tí wa táwa gbé kiri. Sunday Ìgbòho gbọ́dọ̀ kú òjijì.
The Sunday
Àìsàn ẹ̀sọ̀ àìsàn gbọ́dọ̀ pa.
Disease of
Gbogbo àwọn abínú ẹ̀mí rẹ̀, Ọlọ́run tì wọ́n mọ́lé. Ó yẹ sọ̀rọ̀ jáde, ẹ sọ̀rọ̀ jáde. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀. Gbogbo àwọn abínú ẹ̀mí rẹ̀. Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Bàbá Akíntóyè lélẹ̀.
Here is Papa Akitoye, Emeritus, Professor.
Adéníran lélẹ̀.
Yes, Baba.
Bàbá tó ń jà fún òmìnira Yorùbá lélẹ̀.
Here is the man that fight for the actuality of Five.
Bàbá tí ò ní lọ.
Right from today.
Ìran Yorùbá ò gbọdọ̀ ṣe ẹrú mọ́.
The generation of Yoruba must not be slave again.
Akíntóyè ò gbọdọ̀ kú òjijì.
This
Adéníran ò gbọdọ̀ kú òjijì. Gbogbo àwọn nínà wọn ò gbọdọ̀ kú òjijì.
All the Nina
Gbogbo àwọn ajìjàgbara fún Yorùbá wọn ò gbọdọ̀ kú òjijì. Ó yá, sọ̀rọ̀ jáde, sọ̀rọ̀ jáde. Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀. Ẹ ò sọ̀rọ̀, ẹ̀yin màmá wọn. Ẹ porúkọ Jésù, ẹ̀pẹ́ ẹ̀mí mímọ́.
Call the name of Jesus and
Gbogbo àwọn alágbára tó ní Yorùbá ò ní lọ.
The strong people that say the Yoruba
Gbogbo àwọn alágbára tó pa ògo Yorùbá mọ́lẹ̀.
The powerful people that
Ó yá, fìtílà ẹ̀mí wọn ló máa pa lójijì.
The light
Ó yá, ẹ sọ̀rọ̀ jáde, ẹ sọ̀rọ̀ jáde, ẹ sọ̀rọ̀. Ó yá, ẹ sọ̀rọ̀.
Pray, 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 pray. The powerful people. Powerful set of people that say the
Jésù Olúwa tó lùgbàlà wa.
Amen.
Ẹ wá porúkọ Jésù, ẹ̀pẹ́ ẹ̀mí mọ́lẹ̀ àtúntò.
Call the name of Jesus and Holy Spirit one.
Olúwa, ní kíákíá báyìí.
Lord, immediately,
Gba òmìnira fún ìran Yorùbá.
Give up freedom.
Ní kíákíá báyìí.
Immediately.
Gba òmìnira fún ìran Yorùbá.
Render us
Olúwa, gbà wá lóko ẹrú. Ó yá, sọ̀rọ̀ jáde, ẹ sọ̀rọ̀ jáde. Ó yá, sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ ò sọ̀rọ̀.
Ìdè mi bàjá o, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já. Lórúkọ Jésù. Gbogbo ìdè náà ti dé ìran Yorùbá.
Wálé Ọlágúnjú, wòlíì tí kì í wẹ̀. So ilé-iṣẹ́ ìránṣẹ́ mi ní Divine Seed of God Chapel Ministry, 1 Alfonso Road ní Ṣáṣá ní Alfonso nìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Ògo Yorùbá la gbé sókè yẹ. Bíbélì sọ fún Àìsáyà, ó ní dìde tan ìmọ́lẹ̀ nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé. Yorùbá ní ògo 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 lẹ̀ adúláwọ̀. So ìmọ́lẹ̀ yẹn náà la tọ́ pé Olúwa gbé ògo Yorùbá jáde, tan ìmọ́lẹ̀ fún Yorùbá kó mú wa lọ sí ilẹ̀ ìlérí ìmúṣẹ. Yorùbá ti pẹ́ nínú ìyà. Ṣé àrí gbogbo nǹkan tí àwọn Buhari ṣe àti gọ́ọ̀mẹ̀ntì, kò sí nǹkan kan big deal. Ẹ wo South Africa lẹ́jọ́ mẹ́ta yìí, àwọn kan kékeré níbẹ̀ wọ́n lọ gbé ìwé referendum fún ọ pé àwọn fẹ́ lọ. President wọn dẹ̀ gbà á, kò sí kankan tó lé níbẹ̀. South Africa níbi tí ò tó nǹkan kan. So tí Yorùbá bá làwọn fẹ́ lọ, tí South Africa bá fẹ́ lọ, kò sí problem. Ṣùgbọ́n àwọn amúnisìn fẹ́ gàba lé wa lórí. Dé wàá fi gbé àdúrà ìkàlẹ̀ kọ́lọ́run mú Yorùbá kọjá sí ilẹ̀ ìlérí ìmúṣẹ, ilẹ̀ tó ti ń sọ láti gbà láíláí pé a ó lọ sí ilẹ̀ ìlérí ìmúṣẹ. It has been written, it has been written. Kò sẹ́ni tó lè yẹ, kò sí ẹni tó lè yẹ pé kí Yorùbá má lọ sí ilẹ̀ ìlérí, kò ṣeé ṣe. Sátọ̀dé kejì ní oṣooṣù là á máa ṣe títí Jésù ó fi dé, títí Jésù ó fi dé. Yorùbá yìí sàn dájú, ó dájú. Ohun tọ́lọ́run ti ń fi hàn mí láti 2002 lélẹ́yìí. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi nínú ìwé 2016-17 mi pé àwọn kan tó de ilẹ̀ Yorùbá mọ́lẹ̀, wọ́n ó parẹ́, wọ́n máa lọ ní kankan, ilẹ̀ Yorùbá wà dúró, yóò dúró. Ní ti Sunday Igboho yóò jáde. Ọlọ́run mọ̀ sí gbogbo ibi tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, Ọlọ́run mọ̀ sí. Ṣùgbọ́n kí nìkan tó mo sọ níjọ́sí ni wípé àwọn kí ló dé tí òòṣà àwọn ò lọ gbé jáde níbi tó wà? Kí ló dé tó òòṣà ò lọ gbé àwọn Lady K jáde níbẹ̀? Nítorí pé àwọn èèyàn wa ti gbẹ́kẹ̀lé òòṣà jù. Wọn ò rí wọn pé tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtòun gbogbo tó wà bẹ̀. Ọlọ́run ní gborílẹ̀-èdè là, kì í ṣòrìṣà. Òrìṣà kankan ò lè gborílẹ̀-èdè là. Ṣùgbọ́n eléyà akọ lọ́gbọ́n wípé Ọlọ́run ni ó ń lo ohun gbogbo nínú ohun gbogbo. Ṣé bí àwọn èèyàn tọ́lọ́run dá láwòrán làwọn kan fìyà jẹ yìí. So bàbá Akíntóyè náà kò lè kú, Sunday Igboho lè kú láìpẹ́, wọn rẹ́ni ayọ̀. Sunday Igboho náà yóò rẹ́ni ayọ̀, gbogbo Yorùbá yóò rẹ́ni ayọ̀. Àwọn tí ó gbà náà ló wà ń bẹ̀. Àwọn táwọn bàbá yẹn bá kúrò, mẹ́ta ló fẹ́ gbà, kò sẹ́ni tó lè gbà. Àwọn bàbá yẹn ló máa gbà. Sunday Igboho táwọn èèyàn ń sọ yìí pé wọ́n kàn ní kó mobilize àwọn èèyàn, ìdí tá a fẹ́ fi lọ iṣẹ́ tó ń fún nìyẹn. Ṣùgbọ́n àwọn gangan tó fẹ́ gbalẹ̀ Yorùbá wà ń bẹ̀, tó fẹ́ gba òmìnira fúnlẹ̀ Yorùbá, wọ́n wà ń bẹ̀ digbidigbi, wọ́n wà ń bẹ̀ digbidigbi tí wọ́n sì fẹ́ gbà. Kò lè pẹ́ mọ́, Yorùbá ń lọ. Ẹni káwọn èèyàn wá fọkàn balẹ̀, kò sógun. Mo sọ lọ́jọ́ sí, mo ní millions Buhari, bó fẹ́ bó kọ̀, bó wù bí òwú, Yorùbá lọ. Bó fẹ́ bó kọ̀, bó wù bí òwú, Yorùbá bá lọ. Kò sẹ́ni tó lè dá ìran Yorùbá dúró. Ṣèbí rírò ní ti ènìyàn, ṣèbí ṣe ní ti Olúwa. Ìbò wo ló fẹ́ wáyé? Ẹ jẹ́ kó máa tara wọn jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa wòran tí ó ṣẹlẹ̀, wọ́n máa rí ọwọ́ Ọlọ́run ní títóbi. Ẹ̀yẹn sáà máa wòran. Ìgbà tọ́lọ́run fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Egypt, ṣèbí báwọn náà ṣe ń ṣe nìyẹn. Ṣèbọ́jọ́ kan Ọlọ́run dé, Ọlọ́run máa dé sílẹ̀ Yorùbá. À ń lọ, ó dá mi lójú, Yorùbá ń lọ dáadáa. Kí ló ń jẹ́ ìbò? Kí ló ń jẹ́ ìbò? Kí ló ń jẹ́ ìbò? Bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ kí n sọ àṣírí kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni wípé tí wọ́n bá lọ wo 2016 prophecy mi, 2016 prophecy mi, kọ́ lọ sórí net kan lọ wo, ó wà níbẹ̀ wípé tí Yorùbá àtàwọn Ìgbò bá kíyè sára, ó wà níbẹ̀ wípé presidency will remain in the north for the next 12 years. Ó wà bẹ́ẹ̀. Ìgbà tó di 2020, ó wà ní prophecy mi pé gimmick tí wọ́n lò ní wípé tẹ̀nà Yar'Adua tí ò parí o, àwọn fẹ́ lò ẹ̀rọ wọn tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Ó wà ní 2016 and 2020 prophecy mi, kọ́ lọ wò lórí net. N tó wà ń bẹ̀ tí mo gbé jáde nìyẹn. Òun ni wọ́n ń lò nísìn. Yar'Adua ò tí ì lo tẹ̀nà, presidency máa wà ní north. Ṣèbí north ló ń lọ, ẹ jẹ́ kó lọ sí north. Ìyẹn gan ló tètè máa ẹ̀sìn ká tètè bọ́ kúrò nínú oko wọn, kó lọ sí north. Nígbà tí Buhari lọ ọdún 8, wọ́n ti fẹ́ lo ọdún 4 mìíràn. Ṣé máa ṣe ṣe náà ni wọ́n ti rí mùmú ayé tí Yorùbá jẹ́ mùmú ti kọjá lọ. Ọlọ́run ló ń ṣiṣẹ́, ló jẹ́ káwọn máa sọ pé president ó lọ sí north. Ọlọ́run ló wà lẹ́nu iṣẹ́. Àwọn náà mọ ohun tó ṣe, wọ́n rò pé à ń lọ, à ń lọ sóhun tó ṣẹlẹ̀ nìyẹn. Ìmọ̀ràn mi sí wọn ni pé kí wọ́n máa gbàdúrà, kán gbé ìgbàgbọ́ wọn sí ọ̀dọ̀ Ọlọ́run, kán wá wo ohun tọ́lọ́run máa ṣe. Àdúrà ni kán máa gbà, Ọlọ́run yóò ṣe. Kò sí ẹni tó lè dá wọn dúró. Fáráò lè dá wọn ọmọ Ísírẹ́lì dúró. Báwo ni Buhari náà ṣe fẹ́ dá? Kò lè dá wa dúró. Kán máa gbàdúrà, kán dẹ̀ ní ìgbàgbọ́ sí Ọlọ́run.
Wípé yóò ṣeé ṣe, bó wù wọ́n bí ó wù wọ́n, á lọ sí ilẹ̀ òmìnira láìpẹ́ ni. Àdúrà nìkan máa gbà. Afẹ́ dé ilẹ̀ lérí sí tá a máa gbádùn, àbọ̀ lóko ẹrú dandan ni. A ó di òmìnira. Onítọ́mọ bá sọ á di òmìnira, a ó di òmìnira lóòótọ́, a ó di òmìnira lórúkọ Jésù.